Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe pẹ̀lú aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lẹ ti lè bá wa dọ̀rẹ́ẹ́ lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ náà lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ ní láti gbé, gbogbo ẹ̀ náà ni wọ́n á fi tó yín létí. Àánúolúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àgbéǹde àjọ kan tí ó máa dá àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n ti patì dúró. Àjọ NLC kọ ìpinnu fífikún owó epo bẹtiró. Ọ̀jọ̀gbọ́n kan ní ilé ẹ̀kọ́ fáfitì OAU Àlùkò ní àwọn gómìnà jẹ́ afipágbalẹ̀. Ọwọ́ ọlọ́pàá ti tẹ ayédèrú agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Ebonyi. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe ìdásílẹ̀ ẹ̀ka kan tó jẹ́ ti ẹ̀ka ìjọba láti máa pọ̀wọ́ àtúngbéwá àwọn àkànṣe iṣẹ́ àkọ́pàtì àti àṣepatì léyìí tó fi jẹ́ kí ó máa pàdánù àwọn ohun àlùmọ́ọ́nì ní ìpínlẹ̀ yìí. Bákan náà ni ìjọba ìpínlẹ̀ Ògùn tó rí wípé ẹ̀ka náà ni ó máa ṣiṣẹ́ wọn pẹ̀lú ìfọmọnìyànṣe àti àánú láìsí sí wàhálà kankan nínú rárá ní gbogbo ètò àti àkànṣe iṣẹ́ tó bá ti jẹ́ ti ìjọba. Ẹni tó jẹ́ adarí àgbà àti olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí àkànṣe iṣẹ́ ọ̀hún, Lẹ́kan Ọ̀nàmúsì, ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ rẹ̀. Ọ̀nàmúsì ló ṣàlàyé wípé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ṣíṣe iṣẹ́ yìí náà ni ó jẹ́ ẹ̀ka kan tí ó máa pọ̀wọ́ wàhálà àti pípàdánù, léyìí tó fi kún wípé yóò tún ran ìjọba lọ́wọ́ láti lè máa pọ̀wọ́ àti láti lè máa mọ bí wọ́n ti máa ṣe ètò ìṣúná. Bákan náà ló ní ilé-iṣẹ́ náà ni ó túbọ̀ tún rí wípé wọ́n fojú tó ọ̀rọ̀ àti ètò ìṣẹ́yá tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó ní ní kété tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti gbégbórókè lákòókò ètò ìdìbò ọ̀hún náà ló ti jẹ́jẹ̀ẹ́ wípé gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn pàápàá ni wọ́n ò jẹ àǹfààní bí òun ó ti ṣe ètò ìjọba pẹ̀lú ọ̀nà tó yà lára ọ̀tọ̀, pẹ̀lú ìfagbáraṣe, ìfọmọnìyànṣe àti ojú àánú, léyìí tí ó sì tún mú àyípadà bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan pàápàá láàárín àwọn tọ́rọ̀ kàn, léyìí tó sì ní ó jẹ́ ọ̀kan lára àwọn ìdí pàtàkì tóun fi gbé iléeṣẹ́ òun kalẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, ìyẹn àjọ NLC, ti ké síjọba àpapọ̀ láti rí i pé wọ́n wá àwọn ọ̀nà àbáyọ míì láti ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ kí wọ́n bá lè rí wípé wọ́n di ètò ìṣèjọba tó mú ìdàgbàsókè wá àti láti ran ìṣèjọba orílẹ̀-èdè lọ́wọ́ nípa kíkọ ìpinnu láti rí i pé wọ́n fi kún owó epo bẹtiró. Ẹni tó jẹ́ ààrẹ àjọ NLC, Comrade Ayuba Wabba, ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ léyìí tó sì pe ìpè yìí nínú àtẹ̀jáde kan léyìí tó fi sílẹ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ẹni tó jẹ́ adarí àgbà àjọ ibùdó ìfọpo orílẹ̀-èdè yìí, ìyẹn àjọ NNPC, Mallam Mele Kyari, tó kéde wípé epo bẹtiró náà ni ó tún gbẹnu sókè báyìí tí ó sì tó 340 náírà náírà, ìyẹn 340 naira, nígbà tó bá fi di oṣù kejì ọdún 2022. Bákan náà ni Wabba ṣàkàwé ọ̀rọ̀ yìí bí eléyìí tó pani lẹ́rìn-ín látàrí bó ti jẹ́ wípé ìjọba àpapọ̀ ní àwọn ò san owó tó tó 5,000 fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lé ní mílíọ̀nù lọ́nà 40 gẹ́gẹ́ bí owó òtújú láti pọ̀wọ́ gbogbo ipa eléyìí tí fífikún owó epo bẹtiró náà lè kó nínú ìgbáyégbádùn wọn. Ọ̀jọ̀gbọ́n kan tó wà ní ẹ̀ka pídarí ọ̀rọ̀ ilégbèé ní ilé ẹ̀kọ́ fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà ní Ilé-Ifẹ̀, Dókítà Bíóyè Tajudeen Àlùkò, ló ti ṣàlàyé àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà bíi àwọn afipágbalẹ̀ ní gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ọ̀jọ̀gbọ́n ọ̀hún ló sọ ọ̀rọ̀ yìí lánàá ní ìlú Abẹ́òkúta tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ògùn lákòókò ìgbà tí wọ́n ṣe ayẹyẹ ìpérò kan tọdún 2021 ní ẹ̀ka àwọn tí wọ́n jẹ́ awọlẹ̀ àti àwọn awolẹ̀wò, ìyẹn ẹ̀ka NIESV Pẹ̀lú àkòrí ṣíṣe ètò ìṣèjọba pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ tó yè kooro láti rí wípé lórí ọjà ibi tí wọ́n ti ń talẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò sí wàhálà kankan. Àlùkò tó jẹ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò àti àlejò tí wọ́n gbà láti sọ̀rọ̀ níbi ayẹyẹ ọ̀hún ló ní àwọn gómìnà náà ni wọ́n wà nínú ìbámu pẹ̀lú ríro ara wọn ní agbára àti pípèsè ọ̀rọ̀ ètò ìṣúná fún ara wọn àti àwọn alájọṣe wọn tó wà ní ẹ̀ka òṣèlú, látàrí bó ti di wípé wọ́n ń gba ilẹ̀ àwọn èèyàn àti fífún àwọn èèyàn tí wọ́n rí wípé wọ́n jọ wà ní ọ̀nà kan náà ní àwọn ilẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀jọ̀gbọ́n fáfitì ọ̀hún ṣe sọ, àwọn gómìnà náà ni wọ́n ti fi ìṣèjọba ọ̀rọ̀ ilẹ̀ sí abẹ́ àsíá wọn, léyìí tí wọ́n sì wò bí àwọn gómìnà ó ṣe ní àkókò tó tó láti lè rí pé wọ́n pín ilẹ̀ àbí lílo ọ̀rọ̀ ilẹ̀ nígbà tó yẹ kí wọ́n máa ṣe, nígbà tó yẹ kó di wípé ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ará ìlú náà ló jẹ wọ́n lógún àti àwọn iṣẹ́ àkànṣe tó lóòrìn. Àlùkò ló fi ojú kò tọ́ wo òfin tó ń de ọ̀rọ̀ ilẹ̀ yìí, léyìí tó sì ní kí wọ́n yọ kúrò lórí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ní ọjọ́ Ọjọ́rú ló ti tẹ arákùnrin kan tó ní òun jẹ́ agbẹjọ́rò. Láti ẹnu ẹni tí ọ̀rọ̀ náà ṣojú ní àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ló ní afurasí ọ̀hún ni wọ́n dá dúró ní ibi tí àwọn ọlọ́pàá ti máa ń ṣiṣẹ́ wọn, léyìí tó sì di wípé ó lẹ ìwé kan mọ́ ara ọkọ̀ rẹ̀, léyìí tó fi hàn wípé ó jẹ́ ọ̀kan lára àwọn agbẹjọ́rò orílẹ̀-èdè yìí ti ẹ̀ka ti Abakaliki, léyìí tó sì di wípé ní ọjọ́ Ọjọ́rú náà ni wọ́n dá dúró tí wọ́n sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórí pé ta ló ní ọkọ̀ tó ń wà, léyìí tó sì di wípé àpèlé àwọn agbẹjọ́rò náà wà lórí ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ̀rọ̀ yìí síta lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe pẹ̀lú àpèlé àwọn agbẹjọ́rò yìí náà ló di wípé ó tètè fẹsẹ̀ fẹ́ pẹ̀lú bó ti di wípé ọ̀kan lára àwọn agbẹjọ́rò náà ti wọ inú ọkọ̀ rẹ̀ láti béèrè, ọ̀kan lára àwọn ọlọ́pàá náà ti wọ inú ọkọ̀ rẹ̀ láti béèrè ìbéèrè tó tọ́ lọ́wọ́ rẹ̀. Àmọ́ nígbà tó di wípé wọ́n tẹ̀lé tí ọwọ́ sì bá náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò wá rí wípé ó fi àpèlé ọ̀hún parọ́ fún àwọn èèyàn wípé òun jẹ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tó ti ya ọ̀pọ̀lọpọ̀ àwòrán pẹ̀lú ẹ̀rọ ìléwọ́ rẹ̀, léyìí tó sì ti di wípé ó ń dúnkòokò wípé òun ò pa òun àti àwọn yòókù rẹ̀. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ àwọn kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. A ti kà á sí yín létí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ti ṣe àgbéǹde àjọ kan tí ó máa dá àwọn àkànṣe iṣẹ́ àṣepatì dúró. Bákan náà la tún mú wá sétí ìgbọ́ yín pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, ìyẹn àjọ NLC, ti kọ ìpinnu láti fi kún owó epo bẹtiró. Olùkọ́ kan ní ilé ẹ̀kọ́ fáfitì Ilé-Ifẹ̀, ìyẹn OAU, Ọ̀jọ̀gbọ́n Àlùkò ló ti ní wípé fipá gbalẹ̀. Bákan náà la tún mú wá sétí ìgbọ́ yín pé ọwọ́ ọlọ́pàá ti tẹ ayédèrú agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Ebonyi. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lẹ tún láǹfààní láti bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún ní àǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo ìgbésẹ̀ tẹ́ ò gbé ni wọ́n mú tó yín létí. Títí di ìrọ̀lẹ́ tá a tún máa pàdé lórí ìròyìn àgbáyé, Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ẹ kúrọ̀lẹ́, ẹ kú kalẹ̀, ẹ máa yáṣẹ́.